Àwọn oníṣẹ̀ṣe rọ Mákindè láti sọ ogúnjọ́ oṣù kẹjọ di ọjọ́ ìsinmi ẹ̀sìn àbáláyé. Àwọn ẹlẹ́sìn àbáláyé ti rọ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ láti ya ogúnjọ́ oṣù kẹjọ ọdọọdún sọ́tọ̀ gẹ́gẹ́ bí àyájọ́ ọdún ìṣẹ̀ṣe, kí ọjọ́ náà sì jẹ́ ọjọ́ ìsinmi lẹ́nu iṣẹ́ fún gbogbo àwọn ará ìpínlẹ̀ náà. Nínú àtẹ̀jáde kan tí wọ́n fi ṣọwọ́ sáwọn oníròyìn nìbàdàn lọ́jọ́ Etí Friday, ọjọ́ 14 oṣù keje ọdún yìí, alága ẹgbẹ́ àwọn oníṣẹ̀ṣe Mọ́gàjí Ọ̀mọ̀wé Fákáyọ̀dé Fáyẹmí Fátúndé àti Taiwo Fágbóhùn tó jẹ́ alūkkóró ẹgbẹ́ náà gbóṣùbà fún àwọn aṣòfin ìpínlẹ̀ Ògùn fún bí wọ́n ṣe ya ọjọ́ kan sọ́tọ̀ fún àyájọ́ ọjọ́ ìṣẹ̀ṣe. Láti bíi ọdún mélòó kan sẹ́yìn làwọn oníṣẹ̀ṣe ti gbé àbá náà lọ síwájú àwọn aṣòfin láwọn ìpínlẹ̀ kan nílẹ̀ Yorùbá pé kí wọ́n ṣòfin tí yóò ya ọjọ́ kan sọ́tọ̀ gẹ́gẹ́ bí ọjọ́ ìsinmi láti máa fi sàmì àyájọ́ àwọn ẹ̀sìn ìbílẹ̀ Yorùbá, ṣùgbọ́n táwọn ọmọlé-ìgbìmọ̀ aṣòfin tó ti kọjá kò gbé ìgbésẹ̀ gidi lórí àbádòfin náà. Ní báyìí tí ilé ìgbìmọ̀ àwọn aṣòfin ìpínlẹ̀ Ògùn ti gba àbá náà wọlé, tí wọ́n sì ti ya ogúnjọ́ oṣù kẹjọ sọ́tọ̀ fún àyájọ́ ọjọ́ ìṣẹ̀ṣe ní ìbámu pẹ̀lú ìbéèrè àwọn ẹlẹ́sìn ìbílẹ̀, ẹgbẹ́ àwọn oníṣẹ̀ṣe ti wá gbóṣùbà fún ìgbìmọ̀ àwọn aṣòfin ìpínlẹ̀ Ògùn àti ìjọba ìpínlẹ̀ náà lápapọ̀ fún bí wọ́n ṣe gba ìbéèrè àwọn wọlé. Wọ́n wáá rọ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ láti gbé irú ìgbésẹ̀ tí ìjọba ìpínlẹ̀ Ògùn gbé yìí. Ẹgbẹ́ àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ yìí ṣàlàyé pé ìbéèrè wa láti jẹ́ kí gbogbo ogúnjọ́ oṣù kẹjọ ọdọọdún wà fún àyájọ́ àwọn ẹ̀sìn ìbílẹ̀ Yorùbá ní ìbámu pẹ̀lú òfin orílẹ̀-èdè yìí tó fààyè gba ẹnikẹ́ni láti ṣẹ̀sìn tó bá wù ú níwọ̀n ìgbà tí irú ẹ̀sìn bẹ́ẹ̀ kò bá ti ṣàkóbá fún ẹ̀tọ́ ẹlòmíì. A fi àsìkò yìí rọ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjiníà Ṣèyí Mákindè, ẹni tí ìjọba rẹ̀ ti mú ọ̀pọ̀lọpọ̀ àyípadà rere bá ìpínlẹ̀ Ọ̀yọ́, láti wo àwòkọ́ṣe rere ìpínlẹ̀ Ògùn nípa yíya ogúnjọ́ oṣù kẹjọ sọ́tọ̀ fún ọjọ́ ìsinmi àyájọ́ ọjọ́ ìṣẹ̀ṣe lọ́dọọdún gẹ́gẹ́ bí ọjọ́ ìsinmi ṣe wà fún ọdún àwọn ọmọ ìyá wa tí wọ́n jẹ́ ẹlẹ́sìn mùsùlùmí àtàwọn ẹlẹ́sìn kìrìsìtẹ́nì. Ọláwálé Àjàó ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.